Fún takọtabo. FA Feed Mill Nigeria Limited. Àwa lọ̀rẹ́ àgbẹ̀.
FA Feed Mill, ọjọ́ kan òjò tí borí ẹgbàá ọ̀dá, níbi tí wọ́n ti ń pèsè oúnjẹ fún ohun ọ̀sìn bíi adìẹ, tòlótòló, ẹja, màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pẹ̀lú èròjà bíi GNC, soya meal, fish meal, cotton seed cake, àgbàdo, oyster shell àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a tò papọ̀ pẹ̀lú ẹ̀rọ kọ̀m̀pútà láyìíká tó jíire níbi tí iná kì í ti ṣẹ́jú. Kódà a tún ń ṣàyẹ̀wò sí àìsàn ohun ọ̀sìn gbogbo lọ́fẹ̀ẹ́. Gbogbo òògùn wọn pátá ló sì wà lọ́dọ̀ wa. Lákòótán, ẹ̀yin adìẹ kàndùkàndù tó wà fún títà lọ́pọ̀ yanturu lẹ́dínwó.
FA Feed Me Global Services Nigeria Limited. Farm, Ogbogbo Ijare Road, behind St. Luke's Anglican Church, Ijebu Ode, Ogun State. Corporate headquarters, number 1, Alhaji Jogbo Street, off Awokoya, Ijebu Ode. Telephone 08033595545. À ń fẹ́ alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. FA Feeds, àṣejèrè fẹ̀yìn àgbẹ̀ ló jẹ wá lógún.
Ayakata yakata yá o, ìgbà tuntun bá balẹ̀ agbọ́n mi ló ń ṣe kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ balẹ̀ agbọ́n dòní ó ti balẹ̀ gbẹdẹ o. YS Farms ti ṣàgbékalẹ̀ ìrọ̀rùn gbẹdẹmukẹ fún gbogbo olùgbé Ìjẹ̀bú Òde àtàgbègbè rẹ̀ pátápátá, nítorí onírúurú ẹran àgbò tẹ́ ẹ bá fẹ́ pátápátá ló wà ní iléeṣẹ́ YS Farms. Ẹran màálù lóríṣiríṣi náà wà bẹ́ẹ̀. Ayẹyẹ káyẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ìṣílé ni, ìkẹ́kọ̀ọ́ gboyè, kíkọ́ṣẹ́ yọrí tàbí ayẹyẹ ìgbéyàwó, bó ṣe ìtúnu àwẹ̀ tàbí fún iléyá, iléeṣẹ́ YS Farm lẹ́tì oríṣiríṣi ẹran àgbò tẹ́ ẹ bá ń fẹ́ àti ẹran màálù ní owó tí ò gani lára. Ẹ̀yin tẹ́ ẹ bá ń fẹ́ ẹran àgbò àti ẹran màálù lálábọ́dé, ẹ máa bọ̀ ní YS Farms. Àwọn ẹran àgbò wa àti ẹran màálù wa kì í ṣe àwọn ẹran tó ti gbé kọ́lé àbáwọn.
Bismillahir Rahmanir Rahim.
Opposite Sẹ̀yíkò Osu Campus, Ìkọ̀gbá ní ìlú Ìjẹ̀bú-Òde la fi kalẹ̀ sí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 09026211702. Ẹ tún lè kàn sí wa lórí WhatsApp náà, 09026211702. Èyí tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí YS Farm lórí ímeèlì, yusufadewale752@yahoo.com ní ímeèlì wa. Ní iléeṣẹ́ YS Farms, ẹran àgbò àti ẹran màálù, ibẹ̀ ní ilé wọn wà. YS Farms, ìfọ̀kànbalẹ̀ yín ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ FA Feed Global Service Nigeria Limited àti iléeṣẹ́ YS Farms. Àlejò mi ti wà níkàlẹ̀ lórí ètò pẹ̀lú ògo Ọlọ́run, torí pé àsìkò bá wa ṣọ̀rẹ́. Kókó tí a fẹ́ gbéyẹ̀wò òun náà ni tí a pè ní clean environment for development, then the necessary needs. Tá a sọ pé àyíká, ètò àyíká tó mọ́, tó gúnrégé ló wà fún ìdàgbàsókè àwùjọ. Ṣùgbọ́n kí làwọn nǹkan tí a need, àwọn nǹkan tó pàtàkì láti mú àyíká tó rẹwà yẹn wá? Bàbá wa tí wọ́n jẹ́ àlejò wa tó máa mú wa lọ sínú ọ̀rọ̀ eléyìí, tó máa ṣàlàyé fún wa pàtàkì àwùjọ àti bí àwọn nǹkan tó necessary ṣe bó ṣe pàtàkì tó. Àwọn náà ni bàbá wa tí wọ́n jẹ́ amòfin àgbà. Àwọn ni bàbá wa Alhaji Barrister Kamaldeen Kọ́ládé Òtúkọ̀yà. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulah wa barakatuh.
Ẹ káàbọ̀ sórí ètò Islam ọ̀nà lásán.
Alhamdulillah.
Àsìkò iṣẹ́ ọrẹ, kọ́lọ́n dákunjọ kó ṣe látọwọ́ gbà fún wa.
Àmín.
A máa ń bẹ lọ́run pé kọ́lọ́n dákunjọ má fi tọ́jú ìṣàṣemọ́ fún wa.
Àmín.
Bihakila hawla wala quwwata
illa billahi azim.
Láì ní dènà pẹ̀lú bàbá, gẹ́gẹ́ bí amòfin, gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹni tó ti rí ìrírí ayé yàtọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà àti ní gbogbo àwùjọ tẹ́ ẹ ti rí, àwùjọ kọ̀ọ̀kan, nínú nǹkan tó mú ìdàgbàsókè báwùjọ náà ni environment, bí ọwọ́ tá a fi mú ètò àyíká wa, environmental development, nípa ìmọ́tótó àti bẹ́ẹ̀ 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 lọ. Nítorí àsìkò, kí ni nǹkan tẹ́ ẹ rò pé bóyá tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà, tàbí ká tẹ̀ sọ pé láwùjọ àgbáyé, ká wá fi orílẹ̀-èdè Nàìjíríà ṣe gẹ́gẹ́ bí àkàwé, kí lẹ fẹ́ sọ fún wa sà?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Rabbana ihdina siratal mustaqim.
Àmín.
Nǹkan tí à ń pè ní àwùjọ la máa kọ́kọ́ wò. Kí ló ń pè láwùjọ? Àwùjọ wà ní nǹkan tí à ń pè láwùjọ níbi tí èèyàn méjì mẹ́ta bá ti wà tí wọ́n ti jọ ń ṣe àṣepọ̀. Àwùjọ bẹ̀rẹ̀ láti inú ilé. Inú ilé tí ọkọ wà, tíyàwó wà, tí wọ́n ti bímọ, àwùjọ kan nìyẹn. Lẹ́yìn yẹn ló máa bọ́ sí àdúgbò.
Nínú àdúgbò kan, ẹ rí ẹbí mẹ́rin, márùn-ún, mẹ́fà, àwùjọ kan tún nìyẹn. La máa wá sọ̀rọ̀ ìlú. Ní ìlú kan, oríṣiríṣi ẹbí ló wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹbí tó wà yìí, wọ́n dẹ̀ ní ìjọṣe wọn tó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Èdè wọn yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ni.
Ìhùwàsí wọn yàtọ̀ síra. Àwùjọ kan tún nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yẹn la ṣẹ̀ máa wá sọ̀rọ̀ orílẹ̀-èdè. Láàárín orílẹ̀-èdè síra wọn, irú orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Láàárín orílẹ̀-èdè síra wọn, orílẹ̀-èdè Nàìjíríà, Ghana, Togo àtàwọn tó Gbé, àwùjọ kan nìyẹn.
tó tún múlẹ̀ gbé.
Now, tí a bá wò kí là ń pè láwùjọ yìí, báwo ni àwùjọ ṣe fẹ́ rí? Tí a bá wo inú ilé wa, láàárín ara wa, láàárín àwọn ọmọ wa, láàárín àwọn alábàágbé wa, báwo la ṣe ṣe àwùjọ wa sí? Ìyá tó jí láàárọ̀, tó jí àwọn ọmọ ẹ̀, ẹ wá lọ sọ́jà, ẹ wá lọ múra school, tí ò rántí wípé ó mà yẹ ká gbánú ilé, ó mà yẹ ká ká bẹ́ẹ̀dì tá a fi sùn, ibùsùn tá a sùn lé lórí, ó mà yẹ ká tẹ̀, ká rí wípé pàǹtí tó wà lórí á gbọ̀n kúrò kí a tó lọ, kí a tún lè ṣe. Àbí ní àdúgbò kọ̀ọ̀kan ni àwọn ilé kìíní, wọ́n wo àwọn ará ilé kejì pé, "Ah, iwájú ilé yìí, iwájú ilé tiyín ni, kò sí ìtọ́kàn wá pẹ̀lú ẹ̀." Àbí ní ibi tá a jọ ń lò sí, fún àpẹẹrẹ, àdúgbò kọ̀ọ̀kan lórí ibi tí wọ́n jọ ń lò sí. Àdúgbò tó bá ní ọjà, àwùjọ wọn ni.
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe ń ṣe, báwo ló ṣe rí? So nǹkan tá à ń pè láwùjọ, ó jẹ́ ibi tí ọ̀pọ̀ èèyàn bá ti wà, tí méjì mẹ́ta bá ti jọ ń dúró pọ̀, tí wọ́n ti jọ ń di ìkan náà, tó wá jẹ́ pé láàárín wọn yẹn náà, àwọn míì tún wà tí wọ́n jọ ń ṣe, tó ń múlé gbéra wọn, ni à ń pè ní àwùjọ.
Náà tí a bá wo pẹ̀lú àlàyé tẹ́ ṣe sílẹ̀ fún wa yìí sà, kí wá ní nǹkan tó yẹ ká mójútó ní àwùjọ ẹnì kọ̀ọ̀kan wa? Ẹ jẹ́ ká gbé lórí pé àwùjọ àdúgbò, a ti mọ tinú ilé, bàbá àti ìyá, ojúṣe tó yẹ kí ìyá ṣe lórí ọmọ nítorí pé kí wọ́n lè gbégbá. Ṣùgbọ́n tá a bá bọ́ sádùúgbò, ṣe pé àdúgbò nígbà míì, àdúgbò lè má ní olórí, bóyá gẹ́gẹ́ bí olórí tún, bóyá bí baálẹ̀, bóyá gbogbo àdúgbò kọ́ ló ní, torí pé n tá a pè lólórí tún, ó kó nǹkan àdúgbò tó pọ̀ jọ. Tá a bá sọ pé ládùúgbò kan tí a ti lólórí àbí tí a ti gbà pé ẹnìkan jẹ́ olórí, táwùjọ àwùjọ yẹn ò dẹ̀ dáa tó, kí lẹ rò pa lè ṣe?
Ẹ ṣe rí nǹkan tí ó máa ń fa gbogbo eléyìí, gbogbo wa la gbà wípé ẹni tó bá ti jẹ́ olórí, òun ló ní agbá, ló ní àṣẹ tàbí tó tọ́ sí Láti pàṣẹ, láti rí pé ètò kan lọ.
láti pàṣẹ.
Kò sì rí bẹ́ẹ̀. Àjọṣe wa ní nǹkan tó wà nílẹ̀ yìí.
Pé àgàn ni.
Àgàn tó yẹ kí gbogbo wa gbọ́dọ̀ fojú tó. Tí gbogbo wa bá jọ fojú tó wípé, ok, ibi nǹkan ẹ wájú ilé yìí, wájú ilé wa ni. Tí a bá tún wájú ilé wa ṣe, ó lè mú àjàkálẹ̀ àrùn dé. Tá a bá jọ ń wò yẹn, tá a dẹ̀ jọ ń tún ṣe, a rí i pé àwùjọ yẹn á mọ́. Tàbí a wò pé, ok, orílẹ̀ kejì wa yìí, tí bó ṣe ń ṣe sí yìí, à á pè àkíyèsí ẹ̀ sí, ẹ wo wájú ilé yìí, Báwo ló ṣe rí báyìí?
iwájú ilé yín ṣe rí.
Ṣùgbọ́n ẹni tí ò tún wájú ilé tiẹ̀ ṣe, ṣé ó lè sọ fẹ́lòmíì pé kó tún wájú ilé tiẹ̀ ṣe?
Rárá o.
Tí oko bá wà ńbẹ̀, kódà kí olórí wà, kí baálẹ̀ wà ńlùú, kí olórí tún wà ńbẹ̀, orí tí ò ní lọ mú baálẹ̀ láti wá wájú ilé.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ̀ ní pé láti sọ pé ẹ rí i pé bí lọ déédéé o. Ṣùgbọ́n ètò láti lọ déédéé ó wà lọ́wọ́ ẹni tó jẹ́ olórí. Gbogbo wa la gbọ́dọ̀ ríra wa láti olórí. Ìyá gbọ́dọ̀ ríra ẹ̀ bí olórí àwọn ọmọ àti inú ilé fún ètò ìmọ́tótó. Bàbá gbọ́dọ̀ ríra ẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí láti pe àkíyèsí ìyá àti àwọn ọmọ tá ò ní fi dá pé ìyá wọn rè máa ṣe bó ṣe wù kó ṣe ṣe sí. Tí ìyá wọn ò bá ti ṣe, gẹ́gẹ́ bí olórí ilé, a gbọ́dọ̀ pè sí i. Ní àdúgbò kọ̀ọ̀kan, kódà kéèyàn má joyè ńbẹ̀, tó bá ti wà ládùúgbò yẹn, torí nǹkan tó bá ṣẹlẹ̀ ní ilé kìíní, àjàkálẹ̀ tó bá ṣẹlẹ̀, àìmọ́tótó ilé kan, ó lè kó bá gbogbo àdúgbò kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So tí gbogbo wa bá ríra pé iṣẹ́ tó ṣẹlẹ̀ yìí ńkọ́, iṣẹ́ gbogbo wa ni, a gbọ́dọ̀ rí pé àjàkálẹ̀ àrùn ò dé, torí tó bá kan orí, á kan ẹsẹ̀.
Náà tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, tó bá kan orí á kan ẹsẹ̀, ẹ jẹ́ ká wo ti àdúgbò, tinú ilé, àdúgbò là ń sọ yìí. Tá a bá bọ́ sí àárín ìlú, ìlú ti tóbi ju àdúgbò lọ. Láàárín ìlú, ká tó wá sọ pé tá a bá bọ́ sí irú abẹ́ ìjọba ìbílẹ̀, local government, tí a ti ní àwọn olórí tí wọ́n ń darí, Ṣùgbọ́n ńgbà tí àwọn aládùúgbò àbí àwọn tí wọ́n wà nísàlẹ̀ ò mọ ẹ̀tọ́ wọn, kí ni ojúṣe olórí nírú ibẹ̀ yẹn láti ṣe?
Ṣe rí, ní àárín ìlú, ìlú kọ̀ọ̀kan, local government kọ̀ọ̀kan ló ní ètò tiẹ̀ tó ń pè ní environmental law, tí wọ́n ṣe òfin wípé ìmọ́tótó gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàárín ibi tí wọ́n jẹ oyè sí. Ìdí ẹ̀ nìyẹn tó ń fi pé tó ń ní àwọn tó ń pè ní sanitation officers, environmental officers, tí àwọn aráàlú máa ń pè ní wọléwọlé.
Bẹ́ẹ̀ ni.
Ìjọba ló gbà wọ́n láti rí i pé àjàkálẹ̀ àrùn ò ṣẹlẹ̀. Ẹ wo ńgbà tí COVID dé.
Bẹ́ẹ̀ ni.
COVID ò déédéé dé, àwọn kan ló kó wọ̀lú.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá wo history COVID ní Nàìjíríà, èèyàn méjì péré ló kó wọ̀lú tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tàn ká. Ẹ wo iye tí ìjọba ná lé lórí, ẹ wo àwọn èèyàn tó bá a lọ láì mọ̀ nípa ẹ̀. So ìjọba ní ètò tí wọ́n ti ṣe láti rí i pé ìlú mọ́ tó tónítóní. Tí a bá ń wo ìgboro sí ara àwọn tí wọ́n ń kólẹ̀, ara ojúṣe tíjọba ń ṣe nìyẹn láti rí i pé ìlú mọ́ tó dáadáa. Àwọn èèyàn ló wá kù sí lọ́wọ́. Nígbà tí ìjọba bá gbé ibi tá a máa dalẹ̀ sí síbì kan, tá a lọ síbẹ̀, tá a dà síbẹ̀, tá a dà síwájú ilé wa. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ilé ni ò ní ibi tí wọ́n lè dàgbẹ́ sí tàbí yàgbẹ́ sí. Àwọn tí wọ́n tún wá wa ṣáláńgá tó yẹ kí wọ́n wà kí wọ́n tún ṣe, wọ́n á kàn ṣe bẹ́ẹ̀, wọ́n á fi sílẹ̀. A máa wá retí pé ó dìgbà tíjọba bá wa mú wa. Òfin dẹ̀ wà wípé tíjọba bá rí i pé nínú ilé kan ẹ ṣe ìmọ́tótó ńbẹ̀, òfin gbà wọ́n láyè láti mú olúwa ẹ̀ lọ sílé ẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ wípé local government ni, customary court, local government customary court náà máa mú lọ, ìpè ó tàpá sí òfin ìmọ́tótó.
Bẹ́ẹ̀ni.
So ojúṣe ìjọba ni láti rí i pé ìmọ́tótó wà. Fún àpẹẹrẹ, láàárín ọjà, a ti gbọ́ tí ìjọba ti ọjà pa láti pé wọn ò fojú tó ìmọ́tótó.
Bẹ́ẹ̀ni. Ọjà pa, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìjọba ò ní lọ bẹ̀, àwa náà la máa wà ńbẹ̀. Ṣùgbọ́n tí àjàkálẹ̀ àrùn bá dé, á kan gbogbo wa, àtẹni tó mọ̀ nípa ẹ̀, àtẹni tí ò mọ̀, gbogbo wọn ló máa kàn.
Bẹ́ẹ̀ni o. Á jẹ́ kí ìjọba wa máa náwó.
Á wá jẹ́ kí ìjọba máa ná owó òdì. Ẹ fún àpẹẹrẹ, ẹ wò ó sígbà tó ń gbé ibi tá a máa dalẹ̀ sí, tá a dalẹ̀ sí, tó Yorùbá ti bẹ̀rẹ̀ sí, ẹlòmíà gbé ilé ilẹ̀, ó lọ ta sí gọ́tà ni, àgbàrá máa gbé lọ. Àgbàrá tó ń gbé lọ yìí, ibì kan ló ń forí sọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá lọ fi sọ orí sọ sí ibì kan tó ti pẹ́ tó ti ń rejọ, á wá di pé ó bẹ̀rẹ̀ sí ní wọlé, ó bẹ̀rẹ̀ sí ní ba títì jẹ́. So ó ń jẹ́ kí àjàkálẹ̀ àrùn, kí àìṣedéédé, kí ìnira máa bá àwọn aráàlú.
Níbi tẹ́ abala bí tẹ́ ẹ dé yẹn, ẹ jẹ́ kí n wò pé ọ̀rọ̀ ìgbọ̀nsẹ̀ nínú ilé, ọ̀pọ̀lọpọ̀ ilé, ọ̀pọ̀lọpọ̀ ilé, pàápàá láwọn tó jẹ́ ilé àtijọ́, títí dòní ní ọ̀pọ̀lọpọ̀ ilé ò tí ì ní ibi tí wọ́n ń dàgbẹ́ sí àbí yàgbẹ́ sí. Ṣé ìjọba lè mójútó gbogbo ẹ̀ náà pátápátá ni? Àwọn environmental officers tá a sọ yìí, wọn ò lè ká gbogbo ilé kọ̀ọ̀kan tó wà láàárín ìlú àbí local government. Ṣùgbọ́n kí lójúṣe àwa tá a jẹ́ aládùúgbò tá a lè ṣe nítorí àjàkálẹ̀ àrùn, pàápàá jùlọ àsìkò òjò la fẹ́ bọ́ sí i? Irú òjò tó rọ̀ lánàá sìn, gbogbo ibi tó bá ti wà nírú ẹ̀ gẹ́gẹ́ bí omi á fọ́n ká, eṣinṣin á bọ́ sórí ẹ̀, á di kíní. Kí lẹ rò pé aládùúgbò lè ṣe?
Iṣẹ́ rí, iṣẹ́ àwọn aládùúgbò òun láti fojú tó ara wa. Tá a bá wá rí àwọn tí wọ́n jẹ́ èèyàn wa tí wọ́n gbẹ́rù kan rí, tí wọ́n ò ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Fún àpẹẹrẹ, ilé mi wa, gbogbo wa la mọ́ra wa, ṣùgbọ́n àṣà kí ló kàn mí, kò sí ìyí tó kàn mí, ẹ jẹ́ ká mú kúrò lọ́rọ̀ wa. Torí pé nígbà tí ó bá dé, á bá nílé, á bá àlejò, á bẹ́ni tó mọ̀ nípa ẹ̀, á bẹ́ni tí ò mọ̀ nípa ẹ̀. Kò ń ṣe àwọn tí wọ́n ṣe kinní inú kan ló máa kàn.
ló máa
Kódà ẹlòmíì tó yẹ pé ilé ẹ̀ mọ́ tónítóní, tí eṣinṣin bá bà lé ìgbọ̀nsẹ̀ kan níbì kan, ó ti kó àrùn sára.
Bẹ́ẹ̀ni.
Tí eṣinṣin bá ilé kìíní, ilé kejì, ó lè wọṣẹ́ bá wọ ilé 100. Gbogbo àwọn tí eṣinṣin bá bà sí oúnjẹ láti ilé kan ṣoṣo yẹn ló máa kàn lára. So tí a bá rí i pé àwọn kan wà ládùúgbò wa tí wọ́n jẹ́ pé wọn ò tẹ̀lé òfin ìjọba láti rí pé àdúgbò mọ́ tónítóní, a ní ẹ̀tọ́ láti lọ fẹjọ́ wọn sùn.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá sọ pé a kì í ti kóòtù ṣọmọ iye. Tàbá ọ̀pọ̀lọpọ̀ ń sá fún pé, "Ah, ṣé kí wọ́n pè mí ni wọ́n á fẹjọ́ onílé kejì mi sùn pé wọn ò ní ṣáláńgá? Tó bá padà mọ̀ pé mi ni mo fẹjọ́ sùn, ọ̀tá ló máa dì láàárín wa."
Tó yẹ pé kọ́ yẹ pé mi ni mo fẹjọ́ ẹbí mi sùn pé wọn ò ní ibi tí wọ́n ń dalẹ̀ sí, ojú wo lẹ fi wò yẹn? Torí pé káwùjọ náà ká má ara wa.
Ṣe rí Ibi tí wàhálà wa wà ń lu yìí nìyẹn. Tí àwọn àgbàlagbà wọ́n ní ẹni tó jẹ́ ìkà mọ̀, wọ́n ṣe ló yọ ẹni tó ó ya onísọnù ni. Gbogbo wa la mọ̀ nǹkan tó tọ́ àti tí ò tọ́. Tá a bá ń sá wípé kọ́ máa sọ pé èmi ni mo ṣe gbá, èmi ni mo ṣàwo, nígbà tí àjàkálẹ̀ yẹn bá dé, á kàn wá. Ẹni tó wá da sílẹ̀ kò ní bá wa gbọ́ bùkátà wa. Àwa dá máa gbọ́. Ká wá tètè fẹjọ́ sùn kí wọ́n tètè ṣe àtúnṣe yẹn.
Ó
Ṣe rí nínú ìjọba, ìjọba òde ń gbé ọ̀rọ̀ sílé ẹjọ́. Tó bá rí i pé ní àpẹẹrẹ wọn délé yín, wọ́n rí i pé tọ́lẹ̀tì yóò dáa, wọ́n á fún yín níwèé pé ẹ lọ tún tọ́lẹ̀tì yìí ṣe o, àwọn rí pé nǹkan báyìí ò dáa o, láàárín ìgbà báyìí o, wọ́n á fún yín ìwé. Tó bá fún yín ìwé, bóyá fún yín jọ́ 7 àbíjọ́ 14 láti ṣe, tó bá padà débẹ̀, tó bá rí pé ẹ̀ ṣe, ló ṣe máa kan lé ẹjọ́. Kò sí pé jẹ́ tó bá kún ti rí ìyàn lọ́ máa gbé lọ ilé ẹjọ́.
Gbé lọ ilé ẹjọ́.
So tá a bá wá ń bára wa sọ pé bàbá alágbájá, ìyá alágbájá, ilé ìgbọ̀nsẹ̀ yìí ó ń dòórùn pa wá, ó dẹ̀ lè dá àjàkálẹ̀ àrùn sílẹ̀, tó o bá gbọ́ àti sọ fún un. Tá a bá lọ fẹjọ́ ẹ̀sùn pé ní àdúgbò mi o, àwọn ilé kan wà ń bẹ̀, wọn ò níbi ìgbọ̀nsẹ̀ o, ó dẹ̀ lè dá àrùn sílẹ̀ ládùúgbò, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ṣùgbọ́n àléébù ìwájọ ní ni pé kí ló kàn mí, kí ló kàn mí, ta ni wọ́n ń pè níjọba wà níjọba? Nígbà tá àrùn yẹn bá dé, àwọn olórí ìjọba yìí kò lè kàn wọ́n, nítorí pé ilé tiwọn wọ́n ti fún géètì tó yẹ pé kíní yóò lè débẹ̀. Àwọn aráàlú náà tá a sọ kí ló kàn wá yìí ló máa wá kàn. Ṣùgbọ́n a wá pa ìjọba lára nítorí pé ilé ìwòsàn tí wọ́n ṣe fún oògùn èèyàn 50, tó wá di pé ó dé èèyàn 100, 150 á máa lò. Ìjọba bẹ̀rẹ̀ sí ni wá náwó tó yẹ pé ó lè ṣeé ṣe tá a bá tẹ̀lé ẹ̀tọ́ kí wọ́n máa nà.
Ẹ jẹ́ ká tún àti ibìkan wò sà. Nínú nǹkan tó jẹ́ nǹkan gbòógì fún ìdàgbàsókè àwùjọ tó mọ́, a fẹ́ ṣègbọ̀nsẹ̀ ni o, a fẹ́ fọṣọ tó dọ̀tí ni o, ilé tó dọ̀tí àbí ilẹ̀ tó dọ̀tí tá a fẹ́ fọ̀ àbí tá a fẹ́ tún ṣe, ìkan gbòógì ni omi, ọ̀rọ̀ omi nínú ẹ̀, tó pé omi là á fi ṣe ìmọ́tótó gbó ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tá a bá ní pé gbogbo nǹkan pátápátá. Tá a bá wo àwùjọ wa lénìí, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ìpínlẹ̀, gẹ́gẹ́ bí ìjọba ìbílẹ̀, ipò wo ni omi tó mọ́ gaara wà láwùjọ wa?
Ẹ ṣe rí nǹkan tí à ń pè ní omi, wọ́n believe pé water is life. Nítorí ní àgbáyé, three quarters of the world ní water. Ibi tá a wà yìí, tí wọ́n bá tu délẹ̀, omi wà ńbẹ̀.
Omi wà nísàlẹ̀.
Ìdí ẹ̀ ní ẹjọ́ pé tí wọ́n bá gbé kànga, wọ́n ń rí omi. Gbogbo ilẹ̀ yìí, omi ló yí ká. Nǹkan tá a wá ń pè ní omi yìí, nǹkan tá a sọ water is life ni pé kò sí nǹkan téèyàn fẹ́ ṣe láyé tí ò ní fomi ṣe. Omi tá a wá ń sọ yìí, ní ìgbà àwọn bàbá wa, wọ́n ti ń ṣe ọ̀nà báwo làwọn ṣe fẹ́ rí omi. Nígbà yẹn, odò náà ti ń pọnmi. Ẹ rí i pé tí wọ́n fẹ́ lọ pọnmi lódò, wọ́n ní apá ibìkan tí wọ́n ti ń pọnmi.
Wọ́n ti máa pọnmi.
Wọ́n ní apá ibìkan tí wọ́n ti ń fọṣọ. Wọ́n ní apá ibìkan tó jẹ́ pé tí wọ́n ti máa wẹ̀.
Ibi tí wọ́n ti máa
Níbi tí wọ́n ṣe ìmọ́tótó omi dé nìyẹn. So omi, nǹkan tó jẹ́ pé a ò lè ṣe kí a má lò ní. Now, omi wo, irú omi wo la wá ń lò? Omi pé oríṣiríṣi.
Ẹ jẹ́
Wọ́n pè nǹkan kan ní hard water. Hard water yẹn, téèyàn bá lò ó, wọn ò tí ì treat ẹ̀, kí n lo language, wọn ò tí ì ṣètọ́jú sí Wọn ò tí ì tọ́jú ẹ̀.
Wọn ò tí ì ṣètọ́jú ẹ̀.
So ó dẹ̀ ní àwọn nǹkan tí a lè lówó omi bẹ́ẹ̀ fún tí ò ní nípalára fún wa.
Kábíyèsí.
Fún àpẹẹrẹ, omi tí wọ́n treat, tí èèyàn bá mú, á ba system ẹ̀ jẹ́, ó lè bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́, ó lè tibẹ̀ kárùn. But tó bá ti treat omi yìí, a rí i pé ó yàtọ̀ síra. Ó ń fa àrùn, for instance, typhoid. Àwọn àrùn oríṣiríṣi la lè rí kó láti omi tí kò bá mọ́ gàràgà. Ìjọba dẹ̀ ń ṣe ìgbìyànjú láti rí i pé omi wà. Níbi tí wọ́n bá kù sí ló yẹ kó wá lọ tẹra mọ́, because tí omi ò bá dáa tó, àjàkálẹ̀ àrùn ẹ̀ máa ń pọ̀, because èèyàn tó máa mu omi yẹn máa pọ̀.
Èèyàn tó máa mú ó máa pọ̀.
Pọ̀. Tá a bá wò pé láwùjọ, gbogbo nǹkan kọ́ níjọba lè ṣe ní gbogbo àwùjọ, kódà kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ní gbogbo àwùjọ tó dàgbàsókè láyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ omi ní pàtàkì, ẹ ti fún wa lápẹẹrẹ ń sìn pé omi yàtọ̀ síra wọn. Omi tí wọn ò bá treat, tí ọwọ́ ìjọba àbí àmójútó tó péye ò sí lára ẹ̀, téèyàn bá lọ mú, ó lè kárùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tàbí àwùjọ tá a wà yìí, omi tó já gara ò wọ́pọ̀, àfi téèyàn bá fẹ́ fún ara ẹ̀ ṣe. Lọ́pọ̀ ọgbà pàápàá fúnra wa lórílẹ̀-èdè Nàìjíríà, àwa la la títì gẹ́gẹ́ bí aládùúgbò, àwa la pèsè iná jẹnẹrétọ̀ àbí sólà, àwa la ṣe omi kànga tàbí bọ́ọ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Tá a bá ń wo gbogbo ìlànà yìí àti ìnáwó yìí, gbogbo ẹbí kankan kọ́ ló lágbára àti lè gbèrú wàhálà àti ìnáwó orú eléyìí. A sì fẹ́ mọ omi tó já gara, ṣùgbọ́n ìjọba ò pèsè ẹ̀ nítorí ìdí kan àbí kejì. Ọ̀nà wo la fẹ́ gbégbà?
It is right time tá a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ community service. Ṣé rí, à ń ṣe borehole, ilé mẹ́wàá wà ládùúgbò, wo ilé mẹ́wàá lọ ṣe borehole.
Lọ́sọ̀pọ̀ o.
Àwọn ìṣòro ni borehole ẹyọ kan ó lè serve ilé 20 tí àjọṣepọ̀ bá wà láàárín wa.
Gẹ́gẹ́.
Borehole sì 700, 500, 750 ló ń ṣe. Tí àwọn ará àdúgbò tí ó kéré bíi 20 àbí 30 ló wà ń bẹ̀, tá a bá wá ṣe common borehole kan tó dẹ̀ bá ṣe, tó treat ẹ̀ dáadáa, à wá ṣe pipe, ẹ gbọ́dọ̀ mú pipe láti di borehole yẹn lọ sí inú ilé tiẹ̀, ara tank. So tó bá ti pump omi, omi yẹn á wọ gbogbo tank yẹn at the same time. So a need ká lọ bẹ̀rẹ̀ community services láàárín ara wa.
Kó má jẹ́ pé
Kó má jẹ́ pé self service, oníkálukú fẹ́ gbẹ́ borehole tiẹ̀. Ilé mẹ́ta mẹ́rin wọ́n lè pàápàá kọjá gbẹ́ borehole. Tó bá ti jọ pín, tó bá ti gbẹ́ borehole yẹn tó ti ń ṣiṣẹ́, èèyàn kan nu wọn ló máa gbà láti ṣe sílé ara ẹ̀, so that wọ́n wá pàṣẹ omi yẹn káàkiri Ilé tó kù.
gbogbo ilé tó kù.
Owó díẹ̀ ló máa máa ná wọn. Owó tó máa ná wọn ojú pé a fẹ́ ra iná tá a máa fi pump ẹ̀, tá a máa fi man ẹ̀. A rí i pé tá a bá ṣe léyìí, á ràn ra wa lọ́wọ́, ìnáwó yẹn á dẹ̀ dínkù, wàhálà yẹn á ṣẹ́pẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, òní yìí jẹ́ ọjọ́ tí gbogbo àgbáyé yà sọ́tọ̀ fún ọjọ́ ìmọrírì omi tó péye láwùjọ. Wọ́n pè ní World Water Day. Every March 22nd of every year is World Water Day. Now, òní jẹ́ March 22nd tó jẹ́ another World Water Day for year 2025. Kí làmọ̀ràn yín fún ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà?
One, it is the duty of the government láti rí pé a ní clean water. Those days níjẹ̀bú Òde, àìmọye ilé tí ò ní borehole tó jẹ́ pé omi ìjọba ni wọ́n ń lò.
Àti ẹ̀ mọ̀ pé borehole tiẹ̀ wà láyé.
Kódà nígbà kan, àmọ́ ọ̀kan tó ń pè ní borehole.
Tó ń bọ́ oúnjẹ bòde.
Àmọ́ ọ̀kan tó ń pè ní kànga, omi ìjọba là ń mu. Ṣùgbọ́n nígbà tí ìjọba dé láti fún wa láyé ìrọ̀rùn, ó tún fún wa ní ìnira. Ayé ìrọ̀rùn náà fẹ́ fún wa, ṣùgbọ́n wá fún wa ní ìnira.
Lọ́nà wo?
Ẹ ṣe, ayé ìrọ̀rùn tó fún wa ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe títì. Nígbà tó wọ́n á ṣe títì, gbogbo páìpù tó wá wọlé kọ̀ọ̀kan, Gbogbo ẹ̀ lọ já dànù.
Lọ já dànù.
Kódà ibi tí wọ́n ṣe reservoir tí wọ́n ṣe, nígbà tí yẹn ti ṣẹlẹ̀, ìjọba àpá abandon reservoir, tó ti reservoir tó lè bá wọnú reservoir, kò sí ní tó máa gbé lọ. So kí ìjọba bá wa wò yẹ, mo kà recently pé Ogun State government wọ́n try láti resuscitate ẹ̀, but kí wọ́n bá wa ṣe quickly, torí pé a lot of havoc ní omi tá à ń mu yìí ṣe fún wa. So tó ìjọba bá look into that, one, á mú clean environment wá.
One.
Two, á reduce the poverty among the people. A lot of people ò lè ra pure water mu. And as such, wọ́n resort sí any other water.
Any other water, any source.
So wọ́n á jẹ́ kí àjàkálẹ̀ àrùn oríṣiríṣi kó máa ṣẹlẹ̀. Ẹlòmíì fún ní skin disease, á ní skin rash, ẹlòmíì á ní typhoid, àti treat ẹ̀ dẹ̀ ti wá di owó gọbọi. So tíjọba bá look into this, kó wọ́n relay àwọn pipes yẹn padà so that everybody á lè connect ẹ̀, á lè rí omi tó mọ́ gerege.
Èmi tiẹ̀ wò pé tíjọba bá ronú lóòótọ́, torí pé Wọ́n máa wò pé gbogbo èèyàn ló nídìí omi nínú ilé. Tí omi bá wọnú ilé kọ̀ọ̀kan, ó ń ṣe ló kéré tán, ilé kọ̀ọ̀kan máa máa sanwó fúnjọba lóṣooṣù. Owó tíjọba padà ná lórí àti provide omi láàrin ọdún kan sí méjì mẹ́ta, ó ṣeé ṣe kí wọ́n ti rí owó yẹn gan padà lọ́wọ́ aráàlú. Owó tá a fi ń ra pure water, tá a fi ń ra table water, tá a fi ń ra omi, tá a fi ń ṣe oríṣiríṣi nǹkan nínú ilé. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ká tún jọ kíjọba fojú wò ni pé ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń gbẹ́ borehole yìí, tá a bá wo àwọn ilẹ̀ òkèèrè ní Asia àti ní part kan ní America àti ní Europe tí natural disaster tó ti ń ṣẹlẹ̀, torí pé a ti ń gbẹ́ ilẹ̀ káàkiri káàkiri káàkiri. Ọ̀dọ́ lọ́dọ̀ títí wọn, wàhálà ogun tí bọ́ǹbù ń wọlẹ̀ ló fẹ́ fa èyí tó pọ̀ jù nínú ẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa náà lọ́jọ́ iwájú, ṣé kò kí lẹ fojú wò pé?
Ṣe rí borehole tá à ń gbé, havoc tó ń ṣe, Ọlọ́run má jẹ́ á rí i.
Yes. Àmín o.
Torí pé tẹ bá dálẹ̀ sí ọ̀nà 10, ilẹ̀ yẹn á bẹ̀rẹ̀ sí ní give space. Àwọn àgbàlagbà ń pè ní pé ilẹ̀ mí, wọ́n ní ilẹ̀ mí. So tílẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní mí díẹ̀ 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 díẹ̀, á cause earthquake tá a bá wà careful, because ní foreign countries tí earthquake ti ń ṣẹlẹ̀, those are the impact nǹkan tó ń ṣẹlẹ̀ sí ilẹ̀ ni ó ń fa earthquake yẹn.
Bẹ́ẹ̀ni.
So a gbọ́dọ̀ wà careful the rate at which borehole are being sunk. Ẹ̀rí ilé kan tó pé fence lórí àwọn báyìí, ilé àní borehole, ilé àní borehole, the space within the two boreholes, ó ti crack ilẹ̀ yẹn. It's just a question of time, it's a time bomb. Kí time bomb yẹn máa explode, níjọba gbọ́dọ̀ ṣe ètò kó jẹ́ wípé very few borehole ló máa wà. In those days, industrial borehole ló máa ń gbé. Àwọn tó fẹ́ lò ó bẹ́ẹ̀, àwọn factory, àwọn pharmaceutical industries tí wọ́n fi ń ṣe iṣẹ́ ni wọ́n máa ń gbé borehole. Kò ń ṣe this common borehole tá à ń ṣe nísìn. Then in most cases, a kì í dé water level omi láti get clean water. Àwọn tó ń gbé borehole yẹn, tó bá ti dé ibi tí wọ́n ti rí omi, most of them tó bá meet rock, because òkúta wà nílẹ̀ yìí, tó bá ti meet rock, wọ́n máa stop ni, because tó bá blast rock yẹn, omi yẹn lè ya kó wá extend ilẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
So that's the more reason that government must look into it láti rí i pé we reduce the rate at which borehole are being sunk.
Oh. Tó ẹ, nítorí pé tí n bá gba àwọn bàbá wa láàyè, amòfin ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, olóye ni wọ́n, wọ́n ti rí oríṣiríṣi káàkiri gbogbo àgbáyé. Àsìkò yìí gan ò ní tó wa láti fi sọ̀rọ̀, ṣùgbọ́n jẹ́ ká lọ sí iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores tí wọ́n kó gbogbo nǹkan wá láti òkè òkun fún lílò àwọn ọmọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn nǹkan ṣeré, àwọn nǹkan wíwọ̀ bíi aṣọ, bíi bàtà, bíi báàgì àti bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan tí ẹ pé àwọn akọ́mi aránṣọ, tailor, fashion designer tí wọ́n lè fi ránṣọ tó pójú owó. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores, wọ́n wà nílùú Ìjẹ̀bú Òde ní Fìdípọ̀tẹ̀ níwájú NEPA office. Ibẹ̀ gan ni wọ́n fi kalẹ̀ sí. Tẹ́ bá ti débẹ̀, kò ní ìdíkẹ́ bèrè kẹ́ torí ṣe iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores tó pé àwọn tẹ́ máa rí níta láwọn nǹkan ṣeré ọmọdé tó wá láti ìlú Amẹ́ríkà, láwọn nǹkan wíwọ̀ tó wá láti ìlú Amẹ́ríkà àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòpọ̀ kẹ́ lọ mú ti yín lọ́pọ̀ yanturu, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores nìyẹn. Onígbọ̀wọ́ ètò tòní náà ní iléeṣẹ́ YS Farms. Àwọn náà ṣe onígbọ̀wọ́ ètò tòní pé ní on the 22 tó yẹ pé World Water Day, àwọn fẹ́ kí àwọn èèyàn mọ̀ kí ni pàtàkì lílo omi àti kí ni pàtàkì àwùjọ tó mọ́ tó péye. Iléeṣẹ́ YS Farms, olùdarí iléeṣẹ́ wọn, wọ́n bá mi sọ̀rọ̀ lánàá náà pé ẹ jẹ́ ká fi ètò yìí kó kí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ o, nítorí ọjọ́ ọ̀la àti àwùjọ tó mọ́ tó péye. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ iléeṣẹ́ YS Farms, kọ́lọ́ má yẹ kí iléeṣẹ́ náà kú láéláé, wọlá àti tóbi Ọlọ́run, wọlá àánú Ọlọ́run. Bákan náà, ẹ jẹ́ iléeṣẹ́ Aquabash Water. Tá bá ń sọ nípa omi tó pọ́n ju owó, tó mọ́, tó já gara, omi tó ṣe é mu, omi tó ṣe é lò nígbàkúgbà, bóyá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, a fẹ́ fi ṣínà àbí a fẹ́ fi jẹ sàárì, àbí a tẹ̀ fẹ́ mú lọ́sàn-án gan tí òòrùn mú, pàápàá fẹ́ni tí ò tiẹ̀ gbà àbí ńgbà táwẹ̀ bá ti lọ. Iléeṣẹ́ Aquabash Water lèmi fọwọ́ ẹ̀ sọ̀yà lórí ètò tá a wà yìí, nítorí pé pípọn omi wọn, àwọn òṣìṣẹ́ tí wọ́n ń pọn omi ń bẹ̀ àti irinṣẹ́ ìgbàlódé tí wọ́n ń lò, ó jẹ́ kí àjọ NAFDAC lù wọ́n lóǹtẹ̀ gbà pé Pójú owó láti pọn omi mímu faraàlú. Wọ́n wá ń ṣe omi yìí ní sachet tá a pè ní pure water, wọ́n ń ṣe omi yìí ní bottle water náà. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀, kẹ lọ kó lọ́wọ́ yìí pọ̀ yanturu. Bóyá ẹ̀yin ti fẹ́ jẹ́ alátúntà tàbí ẹ ti fẹ́ jẹ́ alágbàtà iléeṣẹ́ Aquabash Water, àyè wà fún yín láti lọ síbẹ̀ o. Àwọn tá a dẹ̀ fẹ́ rà tá a máa mú nínú ilé náà, tàbá fẹ́ fi ṣe patí ni, ayẹyẹ kan la dẹ́ síwájú tàwọn pé bóyá a fẹ́ fún àwọn èèyàn lómi, ká má kàn lo omi ṣá, omi tó dà tó pójú owó, tẹ́ni tó wá sọ́dọ̀ wa ò ní délé máa lọ máa yàgbẹ́ tàbí tó máa máa náwó lórí àrùn. Ẹ lọ sí number 1 Alhaji Lateef Jogbo Street, off Awokoya, nílùú Ìjẹ̀bú Òde. Ibẹ̀ gan ní iléeṣẹ́ Aquabash Water tí wọ́n jókòó sí. Pẹ̀lú àánú Ọlọ́run, ẹ̀ ní kábàámọ̀ tẹ́ bá bá wọn dòwò pọ̀. Bàbá wa, bó ti yẹ pé àsìkò ń lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tí à ń sọ yìí, ọ̀rọ̀ tó yẹ pé ó yẹ káràlú káràbá síkì ẹni. Tá a bá sọ pé àwùjọ tó mọ́ tó pójú owó, yàtọ̀ sí pé agbálẹ̀, anílé ìgbọ̀nsẹ̀, omi tó jágara, kí làwọn nǹkan tá a tún rò pé bóyá ó yẹ kí àwùjọ, we are now talking about environment, good environment, kí ló yẹ ká ní, the basic needs, bóyá látọ̀dọ̀ ìjọba ni o tàbí látọ̀dọ̀ aráàlú?
One, incineration, ibi tí a lè máa dalẹ̀ sí.
One.
Tó jẹ́ pé ó dẹ̀ máa tọ́jú ẹ̀, a kàn ní dalẹ̀ ẹ̀ bẹ̀ tá a máa filẹ̀ ń bẹ̀.
Ká filẹ̀ ń bẹ̀.
Ìjọba ṣètò ń sìn pé kí mọ́tò lọ máa kó, ṣùgbọ́n mọ́tò tó máa kó yẹn, tó o bá rí nǹkan tó fẹ́ kó, kí ló fẹ́ kó? Wọ́n ní ká gbé bucket síwájú ilé wa bí ká kó kéré ká máa kó sí, because ṣẹ́rẹ́ àwọn tá à ń sọ yìí, nǹkan tá a bá kó sí, tá a bá tọ́jú ẹ̀, á fa àjàkálẹ̀ àrùn. Lẹ́yìn yẹn.
Ẹ má bínú sàkẹ́ tó lọ lórí yẹn. Àwọn ibì kan àtẹ pé aráàlú ló ń dalẹ̀ síbi tíjọba ní pé kán máa dalẹ̀ sí, ṣùgbọ́n tẹ bá wò lọ́pọ̀ gbà nígbà míì, àwọn onímọ́tò tó yẹ kó lọ kó gan oko oṣù kan, oṣù 2, ṣé nílẹ̀ máa kún gbogbo inú kíní yẹn tó máa dànù sílẹ̀ rẹpẹtẹ. Ojúṣe àwọn wo ni láti mójútó?
Ojúṣe ìjọba ni. Gbogbo ìjọba ló dẹ̀ ní agency kan tí wọ́n ti ṣí àbí tí wọ́n dá sílẹ̀ láti fojú tó yẹn. Tá a bá wá rí i pé kò rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká get in touch pẹ̀lú ìjọba. Gbogbo local government ló ní environmental department. Ká lọ bẹ̀. Tá a bá lọ bẹ̀, tí a bá lè dá lọ, ká pé méjì mẹ́ta látàdúgbò wa, Ká lọ bá wọn bẹ̀ pé ẹ wò ládùúgbò wa bí báyìí o, ẹ dalẹ̀ bẹ́ẹ̀ wá kò.
Látàdúgbò.
Tí wọ́n bá ti dípa lọ́ sọ fún wọn bẹ̀, wọ́n àwọn ọ̀gá tó wà ń bẹ̀, wọ́n á fojú tó àwọn tó ẹ̀kọ́ lọ kó. Ṣùgbọ́n bàbá wò pé kò kàn mí, tó bá dé wáyá ìjọba wa kó, nígbà tí wàhálà yẹn bá dé, á kàn wá o. Number 2 ni omi tá à ń mu. Omi tí à ń mu, a gbọ́dọ̀ fojú tó. Ìjọba rí i pé àwọn kan ń dá iléeṣẹ́ omi lẹ̀, ó wá ń fún ọ ní license pé ó yá ẹ̀yẹ mú wọn á wá wo bẹ̀, ṣé ibi tẹ́ ti fẹ́ ṣe ìṣe ó dáa?
License.
Tó bá di pé ó dáa, wọ́n á fún ọ ní kinní. Tá a bá fẹ́ mu omi, ẹ jẹ́ ká jẹ́ omi tó dáa tíjọba fọwọ́ sí.
tíjọba fọwọ́ sí.
Kódà kó pé nínú ilé wa la ti fẹ́ mu omi, àwọn nǹkan tá à ń pọn omi yìí sí, kárí pé ó mọ́ ká tó pọn omi sí, kí àjàkálẹ̀ àrùn kó má bàa ṣẹlẹ̀ nínú ilé wa, ládùúgbò wa, nílùú wa.
kó má Now, nínú environment tí à ń sọ yìí, àwùjọ, ipa wo ni ọ̀nà tó já gaara, ipa wo ló wà nínú ìdàgbàsókè àwùjọ tó mọ́?
Tá a bá ń sọ̀rọ̀ pé ìlú mọ́, nígbà tí a bá rí ọ̀nà tó já garaga nílùú lè mọ́. Fún àpẹẹrẹ, ọ̀nà a fẹ́ lọ pọn omi lódò, a bá fẹ́ lọ sí public tap tó wà níjọ́sí, tá a bá lọ́nà láti débẹ̀, kí la ṣe fẹ́ pọn? Kò ń ṣe mọ́tò nìkan ló ń rìn títì, èèyàn ń rìn.
Èèyàn gan fúnra ẹ̀ rìn.
Èèyàn ń rìn títì. Níbi tí gọ́tà bá wà tí wọ́n kó gọ́tà yẹn, à ní ibi rìn tó gbogbo wọn bá já sí gọ́tà akọ́lápá. So ọ̀nà tó já garaga ó jẹ́ nǹkan pàtàkì. Number 2, tá a bá ń sọ̀rọ̀ ọ̀nà, àwa fúnra wa, ẹ jẹ́ ká ṣíwọ́ dídà pàǹtí sí gọ́tà, dídà ìgbọ̀nsẹ̀ sí gọ́tà, torí pé tí wọ́n bá tiẹ̀ tí títì ò tiẹ̀ da, tá a bá da pàǹtí sí, pàǹtí yẹn á jáde, àwa bà títì yẹn.
Àbá títì jẹ́.
A ní ríbi rìn.
Bẹ́ẹ̀ni. Tó ẹ jẹ́ kí n máa fi eléyìí dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ àjọ olómi, pàápàá ti ìpínlẹ̀ Ògùn. Bó ti yẹ pé ẹ kò tí ì kárí, ṣùgbọ́n lẹ́yìn ọ̀bá bíi tí ojú mi tó tí mo rí, mo rí pé wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú yẹn ò tí ì tó ni. Mo dẹ̀ mọ̀ pé wọn ò ní fi owó tí wọ́n ṣe. Ìdí nìyẹn tí àwọn bàbá fi ń ké síjọba ìpínlẹ̀ Ògùn Wọ́n ní wọ́n kí ìjọba ìpínlẹ̀ Ògùn pé ẹ gbìyànjú o, ṣùgbọ́n à ń bẹ̀ yín lórí ètò yìí pé ẹ túnbọ̀ bá wa gbọ́n wọ́n sí ìgbìyànjú yẹn, pàápàá níbi ọ̀rọ̀ omi mímu, tó pé omi ló kárí gbogbo nǹkan, gbogbo èèyàn láti lò, olówó àti tálíkà, mẹ̀kúnnù àti ọlọ́rọ̀, gbogbo alájọ máa lo omi. Á fomi wẹ̀, á mu omi, á fomi dáná, á fomi fọlé, á fomi ṣàǹdí, á fomi ṣe gbogbo gbogbo nǹkan la fẹ́ lo omi sí. Ìdí nìyẹn tí gbogbo àyè sọ pé, àgbáyé sọ pé water is life. Ìṣẹ̀mí ilé ayé wa yìí, wọ́n ní orí omi gan ló dá lé. Kò ṣe pé a tún jókòó lórí omi nìkan, kódà ìṣẹ̀mí ayé wa gan ó dúró lórí omi. Sọ wá ń rọ ìjọba ìpínlẹ̀ Ògùn, alùyìn lọ́gọ̀ ẹnu, ẹ gbìyànjú, nítorí pé gbogbo ẹ̀ náà kọ́ lẹ lè ṣe. Kódà tí n bá ní pé kí n sọ níbi tí ojú mi tó, ìjọba tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, ó gbégbèsè tó tún dáa ju ìjọba tá a lò kọjá lọ níbi ọ̀rọ̀ omi ní ti gàsíkíà wà láì. Ìjọba tá à ń lò lọ́wọ́lọ́wọ́ nípínlẹ̀ Ògùn yìí, wọ́n ti gbé ìgbésẹ̀ tó lákàákì láti jẹ́ kí omi tó já gara kó ṣe. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, àmọ́ pé kò tí ì tó. Abẹ́ Ọlọ́run kọ́lọ́n dákunjọba kún yín lápá, kọ́lọ́n fún yín ṣe, kọ́ nígbà tí a bá máa fi parí ìjọba ilé tá à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́rọ̀ wa ti já sáyọ̀, kó ti já sọpẹ́ ní gbogbo ìlú àti ìpínlẹ̀ ẹ̀mí, ìlú àti ìletò tó wà nípínlẹ̀ Ògùn lápapọ̀, kómi ti yíká wa lómi tó mọ́ tó já gaara. Kọ́lọ́n dákunjọ kó fún yín ṣe. Àwọn iléeṣẹ́ olómi àjọ ìpínlẹ̀ Ògùn, mo lù yín lọ́gọ ẹnu, ẹ gbìyànjú o, bẹ̀rẹ̀ látòrí ọ̀gá pátápátá títí débi gbogbo àwọn ọmọọṣẹ́ tó wà lábẹ́ wọn, ẹ gbìyànjú, kọ́lọ́n túbọ̀ kún yín lápá. Iṣẹ́ ìlú là ń ṣe, ká má jẹ́ kó sú wa, tó pé a lè máa bá ìpèníjà lọ́dọ̀ àwọn èèyàn, pàápàá jọ bí nǹkan tá a fẹ́ fi ṣiṣẹ́. Ṣùgbọ́n tóun ti bẹ́ẹ̀ náà, gbogbo ẹnikẹ́ni tó bá dìde láti ṣe iṣẹ́ ìlú, kì í jẹ́ kó sú òun. Abẹ́lọ́hún kọ́lọ́n dákun bá wa pẹ̀lú yín, kó fún yín ṣe. Bẹ́ẹ̀ náà ni ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú Òde, a rí pé iṣẹ́ ń lọ náà láwọn ẹ̀ka kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Alùyìn lọ́gọ̀ ẹnu, kọ́lọ́n dákun jọ kó fún yín ṣe. Ọlọ́run ní jẹ́ kí apá kù yín, kọ́lọ́n bá kún yín lápá, torí pé a nídìí lọ́dọ̀ yín. Lẹ́yìn bó sọ pé Oliver Twist, pé bẹ́ẹ̀ bó nǹkan ẹ ṣe fún wa tó, á tún máa béèrè ibi tó kù sí náà ni. Kọ́lọ́n dákun bá fún yín láṣeyọrí, wọlá àti tóbi Ọlọ́run, ọlá àánú Ọlọ́run. Ẹ yá kí n sọ fún wa nípa iléeṣẹ́, mo máa ṣí ojú òpó sílẹ̀ ńsìn, ṣùgbọ́n kí n sọ fún wa nípa iléeṣẹ́ Mosotech, Mosotech Phone and Accessories tó wà nílùú Ìjẹ̀bú Òde, ní ìfẹ̀kẹ́gbẹ̀kẹ̀gbẹ́ pẹ̀lú ibi tí a ti ń kírun ọdún tí a pè ní Eid. Ibẹ̀ ní iléeṣẹ́ Mosotech Phone and Accessories wà. Wọ́n ń ta fóònù tó pójú owó, wọ́n ń tún fóònù ṣe lọ́nà tìgbàlódé, wọ́n ń ta gbogbo àwọn nǹkan èròjà fóònù tí a pè ní accessories pátápátá lọ́nà tó rọrùn tó pójú owó. Kódà wọn kì í jàǹbá èèyàn. Mo lè fọwọ́ sọ̀yà pé iléeṣẹ́ Mosotech, tẹ bá mú fóònù yín síbẹ̀, kódà tẹ́ ẹ̀ bá yọ SIM card, kẹ́ má yọ memory, kẹ́ má yọ anything nínú ẹ̀, tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ṣe fi sílẹ̀ lẹ ṣe máa padà bá nǹkan yín ní ti pípé pẹ̀lú òdodo. Nípa pé ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀. Swapping wà. Mo mú kan wá tí mo ti ń lò láti bí ọdún 3, ọdún 5. Mo fẹ́ gba fóònù míì, ẹ jọ sọ àsọyé pọ̀, wọ́n á fún yín ní ìtẹ́fẹ́, ẹ bẹ́ẹ̀ ṣe máa san díẹ̀ mọ́ nínú owó, bẹ́ẹ̀ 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 lọ. Pay buy now and pay later yẹn náà tún wà. Mo fẹ́ ra fóònù sí, ṣùgbọ́n mi tí ní ìkápá owó ilé, ìgbà wo ni máa san, báwo ni wọ́n fẹ́ san? Iléeṣẹ́ Mosotech Phone and Accessories, wọ́n wà nílùú Ìjẹ̀bú Òde. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòpọ̀, kábíkẹ́ pẹ̀ wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: 08070704844 tàbí 07036725372. Ẹ jẹ́ kí n ṣí ojú òpó sílẹ̀ káwọn tó wà ní kan bá wa dá sí nítorí àsìkò. Àná nígbà tí à ń ṣí ojú òpó sílẹ̀ lọ́wọ́ láti pè wá wọlé ẹ ní àná, ó dùn mí pé Glo card nìkan ni mo pè, ṣùgbọ́n lẹ́nìí màá pe MTN tàná àti tèní àti Glo tèní náà. So káàdì mẹ́ta ni mo fẹ́ pè lẹ́nìí sìn tó pè ajá wa Balkis Ọlámídé Lásìsì. Àwọn ni wọ́n fún wa pé ká máa fi ṣàwọn èèyàn lóore. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń gbààwẹ̀ tó náà dẹ́wọ̀ pé ó fẹ́ ra data, ó fẹ́ lo, ó fẹ́ call, tí Ọlọ́run bọ̀ ò ní kí ìkápá yẹn kó wà mẹ́tò. Gbogbo ẹnikẹ́ni tó bá bọ́ sọ́dọ̀ ẹ̀ kọ́ tí Alájà Balkis Ọlámídé Lásìsì. Glo card, sorry, ìpè tí wà. Salamu aleykum, salamu aleykum, ẹ ti wà lójú òpó. Salamu aleykum, salamu aleykum. Ọ̀ya, à ń gbọ́ yín láti bo.
Rashida Abubakar ló sọ̀rọ̀.
Alájà Rashida Abubakar láti jọ yìí. Salamu aleykum. Yes ma. Akúṣẹ́ ọrẹ.
Barista àwọn àtàwọn Ọlọ́run àtúbọ̀ pọ̀ ní lọ́wọ́, Ọlọ́run àtúbọ̀ pọ̀ ní òkú àtàgbára láti gbé Islam.
lárugẹ ju bó ṣe mú kó ṣe wà lọ.
Àmín.
Nǹkan tí mo fẹ́ àkíyèsí wa sí ìta nínú àwọn nǹkan méjì tí wọ́n sọ. Àkọ́kọ́, nípa ibi tí wọ́n ń dalẹ̀ sí. Gbogbo àwọn táǹkì àmì táǹkà ibi tí wọ́n ń gbé sílẹ̀ pé kọ́ máa dalẹ̀ sí, àwọn ìjọba ti kó kúrò ńbẹ̀. Sọ àwọn èèyàn kàn ń dalẹ̀ ibi tó wù wọ́n jọ́ fẹ́ yà kò sí àdúgbò tẹ́ máa wọ̀ níjẹ̀bú Òde tẹ́lẹ̀ ní ìlú òdì pé ní gọ́tà tuntun lẹ̀. Àyè àwọn gọ́tà kan wà láwọn àdúgbò kan tó jẹ́ pé wọ́n ti slab orí ẹ̀, wọ́n ń da ilẹ̀ sílẹ̀. Ibẹ̀ yẹn wọ́n ṣe é níṣe pé àwọn ẹlẹ́sẹ̀ ní kán máa gba orí ẹ̀. But àwọn onímọ́tò máa ń gbé mọ́tò dúró sí orí kìíní sódà kí ní slab tí wọ́n gbé lé pé bóyá tí dọ̀tí bá wà náà wọ́n á lè kó kí ní slab yẹn máa padà jábọ́ sílẹ̀. Àwọn èèyàn wá fi bẹ̀rẹ̀ ṣe ilé ìlú tó gbé bá tẹ̀ sí ọ̀dọ́ yìí, ó máa ń bá mú gbogbo ilẹ̀ yóò máa lọ sí block àwọn ibi tí ò yẹ kó block. Ìyẹn ìkíní. Èkejì ni pé nípa ọ̀rọ̀ omi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí àwọn ìjọba wa kàn jọ àwọn tó ń wa borehole yẹn gbọgbọgbọgbọ, àwọn tó ń ṣiṣẹ́ borehole yẹn, ó yẹ kí wọ́n ní bóyá kíjọba máa fáwọn náà ní license, because ẹ mọ́tò káṣálẹ̀ yẹn náà kí ó sọ orí lómi ó yẹ kó pọ̀.
Ẹ̀yà. Tó alájà bẹ́ẹ̀, a ti gbọ́rọ̀ yín torí pé àmọ́ bí ó ṣe jẹ́ kí network yẹn gbé lọ lórí fóònù ẹ̀, ṣùgbọ́n Barrister, níbi tí wọ́n sọ̀rọ̀ dé yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ń dalẹ̀ sí yẹn pé àwọn container yẹn gan ò sí ń bẹ̀ mọ́.
Yes, containers yẹn ò sí ń bẹ̀ mọ́, tó pé ẹni tó bá ń follow trend of things ní Ogun State, a rí pé gọ́ọ̀mẹ̀ntì sọ pé kí ilé kọ̀ọ̀kan kí wọ́n lọ ní níwájú ilé wọn ike ìtalẹ̀ sí. In fact, ilé kọ̀ọ̀kan wá ní ká máa san ₦500 lóṣooṣù. Tó pé àwọn mọ́tò yà kàn débẹ̀, wọ́n á kó kíni, wọ́n á kàn gbé, wọ́n á dà sínú ẹ̀.
Wọ́n sì mọ̀ pé lóṣù.
Wọ́n ti mọ̀ pé lóṣù kan ₦500 làwọn máa san. So ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe yẹn. Ìdí àti ìjọba fi ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rí i pé lọ́pọ̀ ọgbà tó bá dalẹ̀ síbẹ̀, mọ́tò yẹn ò kì í tètè lọ. Kí ló dé fà á tí ò kì í tètè lọ? Nítorí àti máa rìn láti ibi kan síbi kan tó kó ti ilé A bàtà máa fi dá gbàgbó kejì, ìyẹn ní tó wà ń bẹ̀. Níjọba ṣe ṣe ètò yìí. Ẹ jẹ́ kí àwa náà ká ràn ìjọba lọ́wọ́, ká lọ ṣe ètò báwo ni mo ṣe fẹ́ níbi tí mo fẹ́ máa dalẹ̀ sí níwájú ilé mi. Tí wọ́n bá dẹ̀ ti débẹ̀, ká rí pé màá tí wọ́n bá dé, kò ń ṣe pé àṣẹ ń dààmú kiri, wọ́n á bá ń bẹ̀, wọ́n á hàn gbé, wọ́n á jù sínú ẹ̀ ni. Dẹ̀ ṣe rí àwa la wa, àwa fúnra wa ní problem ara wa. Ẹ̀ ní títì tí wọ́n ń ṣe yẹn, Moss Road tí ó wà níjẹ̀bú Òde fún àpẹẹrẹ, kò sí nǹkan tí kò sí parking ńbẹ̀, ṣùgbọ́n lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀ lè máa ráhùn tó máa park sí. Ibi táwọn park sí yẹn, wọ́n pè ní walkway, ibi tí wọ́n ṣe pé kẹ́lẹ́sẹ̀ máa rìn, àbọ̀ ní kẹ̀kẹ́ ló ń bọ̀, kó má di wípé ó lọ ń gbẹ̀gbẹ́ títì tí mọ́tò fi ń kọlù. So káwa fún ara ká check ara wa. Nígbà tá a bá lo walkway yẹn, àwọn kọ̀ọ̀kan nínú wa wọ́n á sọ di ilé ìdálẹ̀ sí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó ẹ kí n sáré adúpẹ́ lọ́wọ́ Alájà Rasheedat Abubakar, jazakumullahu khairan. Ẹ jẹ́ kí n sáré pé káàdì fún wa torí pé kásìkò má tún lọ lónìí. MTN 47640612876032 441. Again, bó ti ẹ̀ pé ìpè ń wọlé, ká máa gbé pọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀. Salamu aleykum. Wa aleykum salaam. Ẹgbẹ́ òun sókè, ta ni láti bo?
Abdulgani Abdulrasheed ló ń sọ̀rọ̀ láti
Ustaz Abdulgani Abdulrasheed náà, bismillah.
Alhamdulilayi, kí àwọn bàbá wa àkó àtúntò wọn dẹ̀ kú ìbánisọ̀ tí wọ́n fún wa ẹ̀kọ́ náà bá rí kí láti ọ̀gá ṣe dáadáa fún wọn.
Àmín.
Ẹ̀fẹ́ sálámù sí wọn náà ní kí n lè kí wọn. Ẹ̀fẹ́ àtẹ̀yìn náà kó gbìyànjú náà bá kún ìgbìyànjú lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé gan o, ẹ ṣé o.
Jazakumullahu khairan. Ẹ ṣé, Ustaz Abdulgani. Ẹ jẹ́ kí n sáré parí káàdì yẹn. Mo ti pé MTN kan, ó yá, Glo 608026415089113, Glo card.
6080 2641 5089 113. That is Glo card. The last MTN, MTN nítorí ká pè lánàá nìyẹn, 02097517258788866, MTN card, courtesy Alhaja Balkis Olamide Lasisi. Àwọn ni wọ́n fún wa ní káàdì pé ká máa fáwọn èèyàn lórí ètò yìí kí wọ́n fi káwọn náà jàǹfààní ẹ̀. Ẹni tó fẹ́ pè, ẹni tó fẹ́ ra data, kó fi láǹfààní nínú Ramadan yìí, kára tiẹ̀ náà lè balẹ̀. Ẹ adúpẹ́ fọlọ́run lórí ibi tí a bá ètò yìí dé. Lẹ́ẹ̀kan sí, mo tún fi àsìkò yìí kí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n jẹ́ àjọ olómi ìpínlẹ̀ Ògùn, Ogun State Water Corporation, a kí wọn. Ẹ alùyìn lọ́gọ̀ ẹnu, kọ́lọ́run dákun bá wa dúpẹ́ fún yín. Salamu aleykum wa rahmatullah.
Àmín aleykum salam. Ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes sir.
Yà á ń gbádùn ètò yín o.
Ok.
À ń rí yín ní ọdún ìyàtọ̀, rí yín ní ẹ̀mí o.
Àmín náà. Orúkọ yín láti bọ̀ sà?
Ajé yín ní Adésínà yìí láti Gbẹ̀bà.
Adésínà láti Gbẹ̀bà.
Bẹ́ẹ̀ ni, a jẹ káàdì ní eré ètò yín ní àná.
Ok, alhamdulillah. Inú mi ti ẹ̀ dùn pé.
Dúpẹ́ fún àwọn tí yóò ṣe àǹfààní yẹn. Ọlọ́wọ́n tó rọra agbára kún wọn lọ́wọ́ o.
Àmín náà.
A dẹ̀ kí àwọn bàbá wa náà lórí ètò tí wọ́n ń bá wa discuss.
Ẹ ṣé gan.
À ń gbádùn wọn o.
Alhamdulillah.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ̀ ń bá wa bọ̀ lórí ètò. Kọ́lọ́n dákunjọ, àdúrà ní pé kẹ́ ẹ bá ṣe àdúrà fún iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, kọ́lọ́n dákunjọ kó jẹ́ ká túbọ̀ máa gbèrú sí dáadáa.
Iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, ọlọ́wọ́n tó wà máa gbé lọ́wọ́ sókè o.
Àmín.
Gbogbo àwọn ìkólọ wọn tó ti lọ, ọlọ́wọ́n bá wọn gbà padà.
Àmín o.
Iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde á túbọ̀ máa gbòòrò jù báyìí lọ o.
Àmín náà.
Ìrànlọ́wọ́ látòkè wá, ọlọ́wọ́n á ṣe fún wọn o.
Àmín náà. Thank you so much, sir. Mr. Adesina láti Gbẹ̀bà. Ẹ pè mí lẹ́yìn ètò sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi torí pé àsìkò ti lọ. Ẹ gẹ́gẹ́ bí mo sọ pé mo kí àwọn ìjọba, àwọn òṣìṣẹ́ ìjọba àjọ olómi ìpínlẹ̀ Ògùn, Ogun State Water Corporation, all staff of Ogun State Water Corporation, a kí yín, a commend yín effort yín, kọ́lọ́n dákun jọba kún yín lọ́wọ́. Ẹ àtúnbẹ̀bẹ̀ lórúkọ yín náà pẹ̀lú ìjọba pé kíjọba jọ kán bá wo àjọ yẹn náà, nítorí pé ìrọ̀rùn wọn ni ìrọ̀rùn aráàlú. Tómi bá kárí aráàlú, á dín ìnáwó wa kù, á dín wàhálà wa kù, á dín àjàkálẹ̀ àrùn kù. So bẹ́ẹ̀ látòrí ọ̀gá wọn pátápátá, Honourable Dámilọ́lá Òtúbánjọ, a kí yín o, a kí yín, kọ́lọ́n dákun bá wa fún yín ṣe, kọ́lọ́n fún yín níṣẹ́ àṣeyọrí ṣe. Màmá wa tí wọ́n tún jẹ́ ẹni tó tẹ̀lé wọn, màmá wa Alhaja Mo Jaji tí wọ́n jẹ́ consultant, màmá wa Dámilọ́lá Òtúbánjọ, àwọn ni SA on water resources to the governor, and then màmá wa tí wọ́n jẹ́ consultant, Alhaja Mo Jaji, kọ́lọ́n dákun bá fún yín láṣeyọrí, ọlá àti tóbi Ọlọ́run, ọlá àánú Ọlọ́run, àti gbogbo management àti gbogbo staff Ogun State Water Corporation. We thank you, we appreciate you, God bless you, insha Allah ta'ala. Eléyìí la fi máa dágbére lórí ètò lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run. A lọ lẹ́ni, a tún padà wá lọ́la. Tó bá di lọ́la, ọ̀tún míì la tún fẹ́ mú wá, a tún bá wa tún sọ nípa ọ̀rọ̀ tó tún kan aráàlú, tó kan àwa náà, tó kan inú ìdílé wa. Onígbọ̀wọ́ ètò tòní, iléeṣẹ́ YS Farms àti aláṣẹ àti lórí iléeṣẹ́ YS Farms àti gbogbo àwọn òṣìṣẹ́, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ náà ò ní jóná pẹ̀lú ògo Ọlọ́run. Àrà àtúntà àtàjèrè Ọlọ́run á fi sí iléeṣẹ́ yín. Àjọṣepọ̀ tó wà láàrin wa ò ní bàjẹ́. Ilal amam, insha Allah. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
What's more, stable of FA Global Services comes the Bash Oil, the Bash Oil and Gas, with their ultra-modern mega station located at 85 Olukoko Street, Balogun Kuku Road, Ijebu-Ode.
Ọjọ́ ìjára mọ́ olùwà bàbò tó bá ń ṣe. Lọ́lá sí bòmíràn YS Farm yóò lọ. Ọjọ́ ìjára mọ́ olùwà bàbò tó bá ń ṣe. Lọ́lá sí bòmíràn YS Farm yóò lọ. Lọ́kọ̀lọ́ dágùn bí ejò ṣẹ́gbẹ́lẹ̀ ògbé wọn jẹ́. Ìlẹ̀kẹ̀ wọn pọ̀ lọ́jà ṣe bí èèyàn ní bàbá. Tó bá ń fẹ́ màálù àbábò tó Gbàmúṣe ẹja ni wọ́n fẹ́ rà lóríṣiríṣi lánàá. Ìwọ sátí gbé bọ́ọ̀dì máa bọ̀ lọ́dọ̀ wa. YS Farm ní Kàgbá ó ní Jẹ́bùdé ń bí. Opposite Zeriko Osu Campus. Your satisfaction is our hallmark. Wọ́n sọ pé nọ́mbà yóò ti ilé iṣẹ́ wa. 09026211702, Yusuf Adéwálé, 752@yahoo.com, Sami Jimmy wa wá bá wa dòwò pọ̀ kájé owó gbàgìyà.
Ẹgbẹ́ ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé. Ó bá ń bọ̀ wá bí kó má wọlé. Ó bá wọlé tán bí kó má ṣe jáde. Bọ́ọ̀lù abá gbígbà yàrá mọ́dá.